Púpọ̀, ó deep gan.
So ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan èdè yìí. Ẹ jọ, kí la fẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ọwọ́lọ́wọ́ báyìí? Nítorí pé nígbà tí ebi ń pa àwọn èèyàn, tí ìyàn mú, tí àwọn ajínigbé tí wọ́n ń da àwọn aráàlú ní, tó ń dà wọ́n láàmú, tí àwọn èèyàn fi ẹ̀dọ̀ lé orí òróró, ìgbà yẹn la wá ń rí oríṣiríṣi àyọnusọ, èébú, ìjà, asọ̀ online, tó fi jẹ́ pé social media ń sìn entertainment di skit ní kọ́kọ́ ní entertainment. Àwọn bíi entertainment bíi Nollywood àbí orin òun ní kọ́kọ́ ní entertainment. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé a ti wá fẹ́ dàbí èèyàn àbí ìlú tá a fẹ́ lè pè wá ní aláwàdà, débi pé àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó ń tó jẹ́ nǹkan tó ń jẹ́ àdojúkọ ìlú wa gangan kọ́ là ń mú sọ nísìnyìí. Tí a bá sọ nípa àwọn èèyàn tó jẹ́ pé àwọn topic kan á kàn wá tó jẹ́ pé ìyẹn ni àwọn èèyàn máa gbé pò yẹnu títí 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 tí àwọn ìjọba máa fi wọlé síra wa lára, títí tí wọ́n máa fowó kún epo, títí tí nǹkan máa fi máa tọ́jà máa fi wọ́n sókè, tí wọ́n bá ní wọ́n pa àwọn èèyàn láwọn ibìkan ẹ̀ kàn rí àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ lórí, tí ò nídìí kan tó máa bẹ̀rẹ̀ sí ní jà ràn, tó jẹ́ pé ìyẹn làwọn èèyàn máa gbé pò yẹnu. Pẹ̀lú gbogbo education ta ni, ó fẹ́ lè má sí ìdílé tí ò sí graduate ẹyọ kan àbí méjì ní Nàìjíríà, tó ṣe jẹ́ pé lórí online, nígbà tí gbogbo ayé wọ́n ní gbogbo ẹgbẹ́ ń wọlé sí, wọ́n ń jà kiri, táwọn èèyàn ń ṣe, tó ń ṣe technology, tó ń ṣe AI, tó ń ṣe oríṣiríṣi àwọn nǹkan tó mú àwùjọ wọn dá sí ní ọ̀dọ̀ títí wa, lẹ́yìn ká búra wa online, lẹ́yìn kí àwọn èèyàn kan sọ̀rọ̀ síra wọn, tí ò bá jẹ́ Bobrisky lẹ́ni, á jẹ́ VDM lọ́la, á jẹ́ bóyá bí kí wọ́n ṣe ń pè àbí Zazu, oríṣiríṣi ṣáá ni, àbí ẹnìkan gbé ọ̀rọ̀ kọ ìyàwó kan ní, bóyá ọ̀rọ̀ oríṣiríṣi. Fẹ́mi Fálànà àti Barrister Wike, àwọn náà tún gbé tí wọ́n dé báyìí nísìn. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí. Mo wà lórí nǹkan tí mo pè ní ìrìnàjò sí 1,000, project 1,000. Ìyẹn ni pé YouTube sọ fún mi pé 75% àwọn tó ń wo fídíò mi, wọ́n máa ń padà wá, wọ́n máa ń wò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò kí ń rántí láti subscribe. So ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, bó ṣe ń wò mí, ìjọ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ dẹ̀ bá mi like video yìí, kẹ́ bá mi hit notification bell náà, so that a lè máa notify nígbàkigbà tí bá ti upload video. Kí ni mo ń sọ? Òun ni pé ní ẹnujọ́ mẹ́ta yìí, òun ni Nyesom Wike ni ó ṣe interview ní fún àwọn bíi press interview ṣá, kí ló máa ń pè náà, press conference. Nínú press conference yẹn, òun ló ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu. Ó sọ̀rọ̀ tó pọ̀ o. Ara àwọn ọ̀rọ̀ tó wá sọ, bó ṣe ta sí Barrister Fẹ́mi Fálànà nìyẹn. Ló wá sọ pé òun ò tiẹ̀ mọ àwọn cases tí Barrister Fẹ́mi Fálànà tí ó win, pé kí Barrister Fẹ́mi Fálànà kó wá sọ àwọn cases tó win tó fi jẹ́ pé wọ́n fi wá sọ di Senior Advocate of Nigeria, pé kí ló ṣe tó fi jẹ́ pé ó qualify láti di SAN, kó òun ò mọ nǹkan tó ṣe àti pé àwọn ẹjọ́ tí àti nǹkan tó contribute sí legal system Nigeria tí wọ́n fi appoint as a SAN. Ẹni tó bá dẹ̀ lórí tó ń rò, ẹni tó bá mọ bó ṣe ń lọ, á mọ̀ pé ṣé ẹ̀tanú la fẹ́ pè ẹni àbí báwo ni? Ta ló máa lówó mọ́ Fẹ́mi Fálànà, yàtọ̀ sí pé ó jẹ́ human rights activist tó ń ran àwọn tí wọ́n ní àwọn masses lọ́wọ́? Àìmọye cases ló ti take to court tó jẹ́ pé ó fi ń bá federal government fà á, pé just bí ẹni pé èèyàn tó ṣàjẹ́ human rights somebody, yàtọ̀ sí pé bóyá ó lọ ṣe case fáwọn èèyàn tí wọ́n sanwó fún. Bọ̀ ṣẹ́ mọ̀ kí wọ́n ṣe máa ń sọ ná, ìjáde náà ní oríndòwe, torí bó ṣe sọ̀rọ̀ sí, bí Wike ṣe sọ̀rọ̀ sí, kò ṣe lórí pé Barrister Falana ó ní bí ó ṣe túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Rivers State nígbà tí Supreme Court, òun túmọ̀ ẹ̀ pé àwọn legislators tí wọ́n kúrò ní house yẹn, ní tí àwọn legislators Rivers State ṣá, wípé wọ́n ti fúnra ẹnu ara wọn sọ pé àwọn ti kúrò ní party PDP lọ sí APC, pé so wọ́n ti lose ipò wọn, but Supreme Court dá wípé wọ́n sì wà in position. Ló ṣe jẹ́ pé bí ẹni pé Supreme Court ó reinstate wọn, ó dá wọn padà sípò wọn. Ìyẹn gan ló wá ṣàkóbá fún Governor Fubara, tó fi jẹ́ pé àwọn èèyàn gbà tán padà after almost 2 years, wọ́n á fẹ́ yọ Fubara. Ibi tí Fubara ti ń dù ṣá, tó ti ń dù rẹ̀ àti tó ṣe ń wọ́nà àbáyọ, ibẹ̀ ni President kí wọ́n ṣe ń pè é, President Bola Ahmed Tinubu ní ẹ bá gbé state of emergency yọ, torí àwọn yẹn ti ṣetán, torí àwọn legislators yẹn wọ́n ti ṣetán láti yọ Fubara kúrò ní ipò.
Bó ṣe àwọn pé Wike, òun ló fi Fubara jẹ, òun ló ń kúrò nípò tó fi Fubara ṣe Fubara tó fi ṣe governor. Ọlọ́run náà ló fìyàn sípò, but òun ló ṣe gbogbo kò kárí yẹn. Now Fubara fi ojú ẹ̀ gbolẹ̀ tí yẹn change ẹ̀ fún, tó tún wá bẹ̀rẹ̀ sí ní bu, tó jẹ́ pé ọwọ́ Wike fẹ́ bọ́. So even though àwọn House of Assembly la rí pé wọ́n bá Fubara jà, but eégún tó wọ́n ní ìròmì tó ń jó lórí omi, onílò ẹ̀ wà ní kíni, ó wà ní abẹ́ odò. So Wike lọ́wọ́ nínú ẹ̀, kò dẹ̀ fi bò. So Wike ń kà sí pé ńgbà tí Barrister Falana sọ pé Supreme Court ipe ó dá àwọn people yẹn padà, Barrister Falana sọ pé Supreme Court ò lè sọ pé wọ́n dá wọn padà nítorí pé òfin ò gba orúkọ bẹ́ẹ̀ láàyè. So ibi tí Falana ti gbà tó ti fi ṣe Wike nìyẹn. Wike dẹ́rẹ́ ṣe mọ̀ ẹnu ẹ̀ mú gan. Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé ó máa ń ṣe bí agbèrò, so àbí bó ṣe máa ń sọ̀rọ̀, kó máa ń sọ̀rọ̀ jàùjà. Ó dẹ̀ ó nígboyà náà kan tó bá dẹ̀ fẹ́ ṣe. I mean, ó jẹ́ tó jẹ́ pé ó nórí kíkún kúkún gan, kò sí nǹkan, kò sẹ́ni tó lè dá lọ́wọ́ kọ́. So òun ò dẹ̀ mọ̀ pé ẹnìkan báyìí ni àkì sọ̀rọ̀ sí, tó bá ṣe tán báyìí, ó jẹ́ tó ní agbájá, tó ní ẹ̀mí ìjà gidi. So ló bá fún bàbá Fálànà jẹ pé tátẹ̀ ló fi wọ eléyìí ṣe SAN, pé n fẹ́ cases mélòó. Mo ṣáà mọ̀ pé bí ọ̀rọ̀ ìtanú ni. Ní ẹ̀yìn tó sọ yẹn tán ni Barrister Falana wá jáde nínú ìwé Punch. Òun mò ń fi hàn yín níbí báyìí sìn nínú orí ìwòran yín pé òun ò parọ́ mọ́ Wike o, òun ò parọ́ mọ́ Supreme Court, pé nǹkan tí ìwé òfin wa sọ nìyẹn, wípé àwọn people yẹn, ìgbà tán ti defect, tán ti kúrò ní party yẹn, pé wọ́n ń ṣara party yẹn mọ́, pé kò dẹ̀ kán tún dá wọn padà. Now ni ó wá ń béèrè pé Wike tá a tiẹ̀ ń sọ yìí, Wike tí, anyway, Wike bu Falana, ó ní Channels Television lawyer ni, ó ní television lawyer, ó ní Arise TV television lawyer, Channels Television, kórí TV nìkan ló ti ń ṣe lawyer ẹ̀. Falana wá ní pé wẹ́, ìwọ tó dẹ̀ péra ẹ ní tó jẹ́ member body of benchers, báwo ló ṣe di member body of benchers? That is pé àwọn agbẹjọ́rò tó jẹ́ pé wọ́n nípò gan Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ṣàtún ní, wọ́n tún ní iyì láàrin àwùjọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò, pé báwo ló ṣe ṣe tó fi di body of benchers, tó fi jẹ́ ni tó jẹ́ lọ́ọ̀yà tó wá ń pọ́nlé? Ẹjọ́ wo ni wọ́n ṣe rí? Politician ni ẹ láti ilẹ̀ lóòótọ́, lọ́ọ̀yà, ó gba oyè law, ṣùgbọ́n ò fi ṣiṣẹ́ ṣe, ò rojọ́ ní kóòtù, ò defend anybody. So báwo náà ṣe wá gbé ẹ sípò agbẹjọ́rò tó ní iyì láwùjọ? Kí la tún máa rí ní ọjọ́ ìjẹta ni ẹni tó jẹ́, kí ló ṣe máa ń sọ náà, special assistant, amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Wike, orúkọ ẹni yẹn, ọmọ Yorùbá náà nìyẹn ń jẹ́ Lérè Ọláyínká, bí yẹn ṣe fún Fálànà jẹ́ nìyẹn, tó wọ́ tó sọ pé Fẹ́mi Fálànà wípé kó wá sọ àwọn cases tó ti win tó fi jẹ́ pé wọ́n fi ṣe SAN, kí ni àwọn àṣeyọrí ẹ̀ tóun náà fi gba ipò SAN, nítorí ipò yẹn ò kéré, ipò ńlá ni fún àwọn lọ́ọ̀yà. Téèyàn bá ti jẹ́ SAN, àwọn náà máa ń kọ́kọ́ pè nílé ẹjọ́ kán tó pe junior lawyers. Bí seniority wọn bá ṣe rí, àwọn SAN yẹn, àwọn náà máa ń pè, àwọn ní àgbà àgbà agbẹjọ́rò ni wọ́n, pé kí ni Fálànà ṣe, àwọn cases wo ni ó dá sí tó fi di àgbà lọ́ọ̀yà? Well, Fálànà dẹ̀ jáde, ó list a lot of things, but ara àwọn tí wọ́n jẹ́ agbẹnusọ Fálànà náà, wọ́n list case Jones Abiri versus DSS, wọ́n list case Honourable Ifaku Dana, case Honourable Abdulmumini Jubril, case Senator Ali Ndume against National Assembly, case National Conscience Party, case James Odafe and others, case Alhaji Sani Dododo, case Elder Areola Abraham, case Femi Falana versus Metal Plastic or something, then case Ọmọyẹlé Sowore versus DSS tó dẹ̀ win publicly. Ìyẹn tún kéré lára àwọn cases tí máa yẹn win. Tàbá tún padà àwọn recent ones láti 2018 nìyẹn, àwọn tó ní 1990, 1980 against military, ó pọ̀ gan. So nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣe rí ẹ, tá bá ń sunkún, a máa ríran. Then àgbàlagbà kò yẹ kó máa mì làgbàlagbà. Àwọn kìíní yìí dàbí entertainment lójú àwọn èèyàn. Tó bá ti rí, a máa bẹ́ mọ́, tó bá ti rí, a máa sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè, kí ni àwọn ìjà wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ tó ń gbé pò yẹnu yìí, àwòrán ọ̀rọ̀ Natasha ń gbà yẹn, kí ni àwọn kan yẹn àti Ezekwesili, gbogbo wọn, kí àti Akpabio, VDM ni o, Bobrisky ni o, kí ni àwọn kan tí àwọn yẹn contribute sí GDP, sí ọrọ̀ ajé Nàìjíríà? Ṣé security ló wò ní o?
Ṣé wàá rí o, àwọn ibi táwọn kìíní tí àwọn ọ̀rọ̀ yìí tó máa ń burú sí ni pé ìgbà táwọn kan tó burú burú bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní Nàìjíríà. Last week, ó ní èèyàn tí Boko Haram pa ní Maiduguri o, tó fi bọ́ǹbù pa o ní Boko Haram, tó sọ pé wọ́n ti ń tán lẹ̀. Last week náà, ó ní iye èèyàn tí wọ́n pa, over 50 something people tí wọ́n pa ní Plateau State o. Ìgbà táwọn kan yẹn wá ń ṣẹlẹ̀ lè máa rí tí àwọn bóyá ìjọba yẹn, bóyá ṣe ó ní bó ṣe ń ṣẹlẹ̀ tó ṣe jẹ́ pé bóyá ìgbà tí wọ́n máa fowó kó epo ni o, bóyá ìgbà tí wọ́n bá máa change nǹkan kan tó jẹ́ pé ó ṣáà máa mú tí ò ní favour ọmọ Nàìjíríà. Ẹ̀ kàn rí pé àwọn ọ̀rọ̀ tí ò lórí, tí ò ní ló máa jáde nígboro. Ṣùgbọ́n àgbàlagbà ò kì í mì langbalangba, ibi gẹ́rẹ́jẹ́ òun là ń bá gbà. Àgbàdẹ ti kan àwọn méjèèjì yìí. Ẹ ṣé Wike gan ti máa wà ní early 60s báyìí ń sìn? Barrister Falana náà 60 ni. So eléyìí tí wọ́n á wọ́ra wọn ní gbangba yìí, kò sẹ́ni tó pọ́nlé, kò add to Nigeria's GDP at all. Ìyẹn mo dẹ̀ fẹ́ kí àwọn ọ̀làjú, àwọn elite tó máa ń gbọ́ mi kán mọ̀ ní pé ní wíwo ṣàkóso àwọn ọ̀rọ̀ yìí àti ní dídá sí, ká má wà carried away, because mi mọ̀ bóyá ó ní àwọn kan tó yẹ pé mo mọ̀ pé ìyẹn ò ṣẹlẹ̀, kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Wike àti Falana nìyẹn, but àwọn younger ones yẹn, àwọn influencer yẹn, àwọn celebrities, yẹ̀yẹ́ British, non-entities, your nothing British, àwọn very very ìṣẹ̀pá ní VIP, a ní very useless person náà, VUP, gbogbo àwọn jagbajantus human beings tó jẹ́ pé wọn kò sẹ́ni tọ́lọ́run ò dá dáadáa o, but tó bá yẹ pé wọ́n wá sáwùjọ tọkàn ń nu wá nú pẹ̀lú àwọn kan tí wọ́n ń ṣe tọkàn distract wa, ó yẹ ká pè wọ́n, ká call wọn out. Eléyìí táwọn Fálànà àti èmi ò rí ẹnìkan tí mo fẹ́ gbè lẹ́yìn ẹnu wọn bí ó ṣe pé eléyìí kọ́ ló bá ọmọ Nàìjíríà ń sìn. Èébú kọ́ la fẹ́ jẹ. Kí ni nǹkan tí wọ́n ṣe to contribute to national development? How are we calling government to question? Ẹ wo báwọn èèyàn ṣe defect láti APC, láti PDP lọ sí APC. Ẹ Governor Delta, ìyẹn Sheriff, ìyẹn ti bọ́ sí APC ní àná. PDP ní tẹ́lẹ̀ o. Tẹ́ bá dẹ̀ gbọ́ gbèsè yẹn, àwọn PDP governor kan ní East ṣẹkúkú mọ̀ tẹ́lẹ̀, kí lórúkọ bọ̀bọ́ yìí tó wà ní Imo State, ìyẹn náà, ìyẹn Hope Uzodinma, ìyẹn APC ní. Then ẹmọ Umahi náà, governor ní tẹ́lẹ̀, wọ́n ti ń wọlé sí South South. Ó ti láwọn South South, ẹmọ already Rivers ń sìn, ìdajì APC, ìdajì PDP ni. So indirectly PDP, APC, bó ṣe jẹ́ pé ìjọba yẹn, àwọn èèyàn sọ pé ó ní wọ́n lára, ó ń ṣe gbogbo ẹ̀ wo iye ọdún tí Buhari lò tó jẹ́ pé nǹkan yẹn kàn ń burú sí ni. Ẹ̀wọ̀n kan tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú Tinubu náà, ṣùgbọ́n ìyẹn ló máa Tinubu ló máa ṣe ẹ̀kan sí, torí wọ́n ti ń gbégbèsè yẹn already. Àwọn èèyàn dẹ̀ fi pé, ah, báwo ló ṣe fẹ́ ṣẹ̀kan sí? Kò possible. Ṣó fẹ́ possible báyìí àbí kò possible? Nítorí APC ti ń take over. Ó ní mo ṣe máa ń wo àwọn èèyàn, especially ní last election táwọn alátẹ̀lé Obi, àwọn Obidients, tí wọ́n sọ pé Tinubu ò win election yẹn. Mo ti kọrin yẹn lẹ́ẹ̀kan, gbogbo ẹgbẹ́ ẹ̀ ń wọlé sí, wọ́n ṣá máa jà kiri. Ẹni tó mọ̀ pé òun need the position, ó ń ṣiṣẹ́ lọ, ó ń ṣiṣẹ́ lọ, ó ń ṣiṣẹ́ lọ underground, ó ń penetrate, ó ń consolidate, ó ń create structure. Èyí máa jókòó sí online, ẹ̀ bí pé online kan náà ti ń win election, grassroots náà ti ń win election. Bí ngbà tí El-Rufai dé lẹ́jọ́ mẹ́ta yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ títí ẹ̀ náà, ṣe rí pé ó ti di oníhòòhò báyìí nísìnyí, nítorí gbogbo àṣẹ aláṣejù bàbá ṣe tẹ́ni bóyá kò bá ti mọ̀ wọn rẹ̀, gbogbo atrocity ẹ̀ pátápátá làwọn èèyàn bá kó síta. Ibi tó tún lọ náà, SDP, ó ti dahoro. Gbogbo àwọn tó jọ lọ náà, àwọn tó yẹ pé nǹkan ò tẹ́ lọ́rùn náà, tó yẹ pé bóyá ó ṣáà ní nǹkan tí wọ́n ń wá, gbogbo àgàbàgebè wọn òun náà ti tú síta yẹn. Kò sí lè tọ́wọ́ ẹ̀ mọ́ nínú gbogbo àwọn tó ń lead wa náà nítòótọ́. Ṣé ẹ rí Okowa tó jẹ́ vice presidential candidate ló jẹ́ fún Àtìkú, òun ò bá jẹ́ number two. Tó bá ṣe pé Àtìkú win election yẹn, òun ò bá jẹ́ vice president lọ́wọ́lọ́wọ́ tá bá ṣe wà yìí sìn o. Irú Okowa yẹn ń sìn, òun náà ó ti tẹ̀lé Governor Sheriff, ó ti tẹ̀lé lọ sí inú APC. Ká gbọ́ pé PDP kò tí pọ̀dún 2 tí wọ́n ṣèbúra fún President Bola Ahmed Tinubu, ẹ wá sọ pé 2027 kò ṣeé ṣe fún, right? Àwọn ọmọ game ẹ̀ láti play. Wike bó ṣe wà yẹn, Tinubu náà ló sọ di bó ṣe dà yẹn tí Wike ti ní lọ́wọ́. Ṣùgbọ́n ìgbà tí ọ̀rọ̀ Tinubu wá kún ọ̀rọ̀ ẹ̀, ń ṣe làrá tún rán bọ́ǹbù lọ́wọ́. Ẹsẹ̀ kan ní PDP, Wike nìkan ló máa jẹ́ Nàìjíríà tó máa belong sí party méjì at the same time, ẹsẹ̀ kan nu APC, ẹsẹ̀ kan nu PDP. And mo ṣe lọ́rọ̀ tó fẹ́ sọ lórí PDP náà, torí mo ti ṣe fídíò kan lórí eléyìí tí mo ń sọ báwọn èèyàn ṣe ń defect yẹn, because Nigeria is turning to a one party state. Ẹ wo APC, ó ti àwọn gbogbo àwọn Labour tí wọ́n pariwo Labour, Labour, Labour. Mo ti sọ fáwọn òbí níbẹ̀rẹ̀ ọdún yìí pé tí wọ́n bá sọ pé wọ́n bá fẹ́ pé kí Òbí win election, kó Òbí lọ farabalẹ̀ ìjókòó. Number one, àwọn pọ̀ tó wá ṣe pé wọ́n rẹ́ ṣetán láti register party ní ibi tó ti lè ní security nìyẹn. Ṣùgbọ́n party tó fẹ́ register sí, tó fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu ní 4 years, mo fẹ́ wò ó.
Torí gbà tí mo gbọ́ kí ló dẹ̀ jẹ́ tí mo fi sọ bẹ́ẹ̀, gbà tí El-Rufai bẹ̀rẹ̀ sí ní ṣe kùrùkẹrẹ, tí wọ́n sọ pé àwọn Àtíkù, àwọn Òbí mi, tí mo rò pé aago 2 òmu mi kò tó ṣe rí iṣẹ́ mọ̀. Tó bá ṣe pé kì í ṣe pé Òbí ó fi Àtíkù sílẹ̀ ńgbà ó fi Àtíkù sílẹ̀ tí ó fi ṣe vice president, tó fi lọ dá tiẹ̀ ṣe, tó bá yẹ kó pa ọ́pọ̀ ni tí Kwankwaso wà pẹ̀lú wọn, torí gbogbo wọn PDP ni wọ́n ṣe nọ̀bá win. Èmi dẹ̀ sì ń sọ kinní kan tó tẹ̀ ọba, èèyàn ní láti jẹ́ philosopher àbí kó jẹ́ wòlíì kó tó mọ̀ pé nígbà tí ilé tó bá ti tó bá, a house that is divided against itself shall not stand. Ẹ wò Kwankwaso, Obi, Àtíkù, kó jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn dúró papọ̀ last election, wọ́n máa win Tinubu. Ó lè má pọ̀, but by a slim margin wọ́n máa win. Náà ń sìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ríboríbo wọn. Wọ́n dẹ̀ ti sọ, tí wọn ò bá wá nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Àtíkù, PDP ò lè ní àlàáfíà, nítorí pé bí ó ṣe jẹ́ pé Àtíkù ṣe lè wọlé sí wọn lára, tó jẹ́ pé òun nìkan náà ń gbé presidential ticket wọn fún repeatedly, òun ò jẹ́ kí party yẹn kó létò, àti pé òun náà sì ń wò láti gbélé ní 2027. Tó bá dẹ̀ ìgbé Àtíkù lẹ̀ ní 2027, kó má jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn gbẹ̀yìn. Àtíkù is a credible candidate, but ṣé òun nìkan yẹn ó tóbi ju PDP lọ ni, àbí war chest ẹ̀, ṣé agbára tó ní, àbí wọ́n bá change tó wà lọ́wọ́ ẹ̀ ló fi jẹ́ pé àwọn èèyàn yẹn ó máa ń wọ́n ṣà nǹkan tó bá ti fẹ́ ni wọ́n máa ń ṣe fún, tí ẹgbẹ́ yẹn ò fi létò, ẹgbẹ́ yẹn ti wà fragmented? Àwọn ni ó dẹ̀ jẹ́ credible party tó lè fún APC ní credible opposition. Àwọn èèyàn rí bẹ́ẹ̀ yẹn. Now, owó lówó bó ṣe ohun gbogbo tán ni, but ọ̀rọ̀ politics, alignment ni. Ìgìdé òyì igi yóò dá yọ náà, ọ̀hún tọ̀hún ò dá yọ sọnù. Gbà tó bá yọ sọ̀tún tán, yọ tòsì tán, yọ ra wọn tán, wọn ní ṣẹ́kùn kankan kan tó ń kó bá wọn nìyẹn. Ẹnì yìí sìn ń wíwà tó ń pèrò sọ́kọ̀ ni àwọn tí wọ́n fẹ́ dojú ìjà kọ, tí wọ́n fẹ́ dojú election kọ Tinubu ni wọ́n ń túká. Kò sí Labour, gbogbo Labour onírọ́ ni púpọ̀ ló pọ̀ láàrin wọn. Tí wọ́n gbà tí wọ́n ti fi Labour, tí wọ́n ti sáré fi win election, torí Obi Obidient yẹn, tí wọ́n ti sáré fi win election, ṣe rí pé gbogbo wọn náà sí náà ti defect, tí ò defect, wọ́n gba mọ́tò ní house, wọ́n ṣe mẹ́nu mọ́ gbogbo allowance yẹn. Àwọn náà ó ti mọ́ wọn lára, àwọn gan ò jẹ́ sọ̀rọ̀ sókè mọ́. Ṣe rí ẹnìkan máa ń sọ kinní kan, Tajudeen Ojú Ẹlẹ́gba ni ní Radio Nigeria 3 ńgbà ṣe ó tẹ̀ ní kí wọ́n ṣe máa ń kún tẹ̀ tí gbàgbé, ó ti pẹ́ tí ó ti ṣe díẹ̀ tí mo kúrò Nàìjíríà, ló máa ní pé Bond FM á ní a máa gbára wa títí dọjọ́ kú ni. Ṣé àwọn politician yìí, lẹ́yìn ká dìde kí ẹnu àwọn ọmọ Nàìjíríà kò ká mọ ibi tí à ń lọ. Ẹ tẹ̀ lọ pàdé mi lórí èdè tí mo ṣe nípa defection yẹn, mo sọ díẹ̀ ńbẹ̀. So ọ̀rọ̀ Falana àti Mr. Wike, ó dà pé egun tó egun, ṣùgbọ́n àwọn eléyìí yẹn kọ́ ló máa add sí any tangible progress in Nigeria. Ẹ ṣé gan tí ẹ ń gbọ́ mi. A tún pàdé lórí èyí tó ń bọ̀. Ẹ má gbàgbé project Journey to 1000. Ẹ fún mi subscription yìí, ẹ bá mi subscribe. A tún máa sọ̀rọ̀, a tún pàdé lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.